Kẹ́ni mi ò máa dúró fọ́tí ilé òtítà lé ní mi ò máa rò mọ̀ sọ. Àìrè ni mi ọmọ yẹkuyẹku, ọ̀gẹ̀dẹ̀ ni mi ọmọ yẹdùyẹdù, èyí tó ń fún pẹ̀ bí ẹ̀gbọ́n òwú nìyí, ọmọ yẹnuyẹnu. Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Ìrírí ayé kì í fi nípa ọgbọ́n ní kó bá ní. Oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ ní dúníyàn. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ní í ṣẹ̀. Ìwọ̀nba tójú wa bá rí ń bẹ̀ la máa sọ, ìwọ̀nba tétí wa bá gbọ́ ń bẹ̀ la máa sọ. Eléyìí tétí wa gbọ́ tójú wa rí ò tó nǹkan nínú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ káàkiri ìlú, káàkiri ìletò, káàkiri ìpínlẹ̀, káàkiri orílẹ̀-èdè, káàkiri ilẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà, káàkiri àgbáńlá ayé. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ lónìí. Mélòó lákà nínú ìyá Adépèlé ni? Eléyìí tí èèyàn bá lè sọ̀rọ̀ nínú ẹ̀ náà lèèyàn mẹ́nu kàn. Ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ sọ nípa rẹ̀ yìí, ó dá lérí ọmọ ọdún 15 kan, Emmanuela ló kọ rẹ̀. Emmanuela ńlọ́fẹ̀sùn kan mọ̀mẹ́ ẹ̀. Oríṣiríṣi ìyá la ti rí, oríṣiríṣi abiyamọ la ti mọ̀, oríṣiríṣi abiagba la ti bá pàdé. Àti rí ìyá tó kó atari ọmọ ẹ̀ lójú, tó kó atari ọmọ ẹ̀ lára. Àti rí ìyá tó domi gbóná sọmọ lára, àríyá tó dọbẹ̀ gbóná sọmọ lára, àríyá tó fi nǹkan gbóná jó ọmọ lára, àríyá tó fi abẹ fẹ́lẹ́ dá bàtà ní sọmọ lára, àríyá tó tọmọ, àríyá tó pọmọ. A rí obìnrin tó fi ọmọ fọ́kọ, ará àwọn òbí tí wọ́n fọmọ fọ́kọ láyé àtijọ́, àṣírí láyé ìsìn náà. Gbọ́tọmọ ọdún 15 tí wọ́n fẹ́ tàbí tí wọ́n fi ń pawó. Ìyá ọmọdébìnrin yìí ni ọmọ yìí fẹ̀sùn kàn wípé ọmọ ń fa òun fọkùnrin láti bá lò pọ̀, màmá òun ó gbowó rẹ̀. Eléyìí tí ìyá rẹ̀ wá sí gbẹ̀yìn, ó ní pé fúnra lára ìyá ló di ẹrù ọmọ yìí, kò mú lọ lé o, kò mú lọ lé ọkọ o, ó mú lọ sí òtẹ́ẹ̀lì. Gbàtán dòtẹ́ẹ̀lì, wọ́n wọ yàrá ń bẹ̀, wọ́n rí àbókí ìyá ìfọmọ́lẹ̀ àtẹrù tó bá kó dání. Ó dẹ̀ sọ fún ọmọ ìwé pé òun padà bọ̀. Títí ilẹ̀ fi ṣú, ìyá yìí lòun, ọmọ yìí lòun ò rí ìyá òun. Now ọmọ yìí wá rá láǹfààní láti dọ́gbọ́n sá jáde. Ó ní àbókí lọ wẹ̀, kó tó wẹ̀ tán òun ti jáde, kò lè gbalé lọ. Ilé àwọn òbí ọ̀rẹ́ ẹ̀ ló sùn mọ́jú. Gẹ́gẹ́ bó ṣe sọ fún ẹni tó jẹ́ olùkọ́ àgbà nínú iléèwé wọn, wọ́n láwọn ò rí iléèwé tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò wá lásìkò tó yẹ kó wá síléèwé. Ṣùgbọ́n gbà tọ́jọ́ ti ń lọ, àwọn rí i pé kàkà kó wá síléèwé tààrà, ó ń yọjú lẹ́bàá ògiri ni. Wọ́n rí i pé ẹ̀rù wà lára ẹ̀. Wọ́n bi léèrè nǹkan tó ṣe é, ó ṣàlàyé wípé báyìí kàṣá báyìí kàwòdì, báyìí ni màmá òun ṣe máa ń ṣe fóun. Ẹ̀rù ń bà òun láti yọjú sílé, òun ò nífẹ̀ẹ́ sí nǹkan tí wọ́n fòun ṣe. Ṣùgbọ́n bóyá torí pé bàbá àti màmá òun ò jọ sí papọ̀ mọ́ ńlọ́fàá. Oríṣiríṣi nǹkan la máa gbéyẹ̀wò ńbẹ̀, oríṣiríṣi nǹkan la máa jọ fi ojú inú wò. Lóòótọ́ nílùú le, lóòótọ́ ní nǹkan wọ́n, òótọ́ ọ̀rọ̀ ni pé kò sówó níta, òótọ́ ni pé níta bá ní ńlá fi wá níta bá ní, ní tí bá ń bẹ lọ́wọ́ ẹni là fi wá níta bá ń wá. Ṣùgbọ́n bó ti wù káyé ó dayé òyìnbó tó, eléyìí ò sọ pé ká máa fi ká sọmọ ọdún 15 di gbélé pawó. Lóòótọ́ àwọn ọmọ kan lè má dàgbà púpọ̀ kí wọ́n wúra, àìmí kí wọ́n ní big stature, ká máa fojú àgbà wò wọ́n tàbí ká máa wò wọ́n jọjọ́ orí wọn lọ. Ẹ má gbàgbé, ìmọ̀ wo ọmọdé kó ṣe bí àgbà, ọjọ́ orí kì í gbà láàyè, ọjọ́ orí lọ́jọ́ orí ọmọ jẹ́, irrespective bí tí wò kọ́ jẹ́.
Ká sọ wípé ìyá fúnra lára ẹ̀ ni ló wá ń fi ọmọ ọdún 15 nájà káàkiri. Kí ló dé tíyà ò nájà tó ń fẹ́ ná? Kọ́ mọ̀ wípé ayé ara òun lòún tó ṣe, ká má sọ̀dà kejì wá ìtọ́mọjọmọ ọdún 15. Kí lè ro mọ̀mẹ́ ẹ̀? Sọmọ ti lọlé ọkọ náà nu, sóun ló lóun fẹ́ lọlé ọkọ, sóúnjẹ tí ń jẹ lọ́pọ̀ jù, ṣé wọ́n sanwó fún màmá yìí pé wọ́n fẹ́ fẹ́ ọmọ yìí ni? Ìfàtọ̀ tóbi ọba fa ọmọ fọ́kọ, dandan ni kẹ́ ẹ kọ́kọ́ sọ fọmọ tẹ́ fẹ́ fà fọ́kọ, sọtẹ lọ́rùn, ṣó wù ú, sọ fẹ́ràn ẹ̀ bẹ́ẹ̀, sọgbà bẹ́ẹ̀, ṣé yóò ṣe, ṣé ò ní ṣe. Now, ẹni tó jẹ́ olùkọ́ àgbà nílé ìwé àwọn ọmọ yìí, wọ́n ní ẹ̀rù ń bà wọ́n láti fà á lé màmá ẹ̀ lọ́wọ́. Àwọn ọmọ bóyá káwọn fà kalẹ̀ tàbí káwọn lọ sí tọlọ́pàá, ṣùgbọ́n káwọn sọ wípé káwọn ó mú lọ sọ́dọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, especially àwọn tí wọ́n, àwọn human rights tí wọ́n ń jà fún àwọn ọmọ kéékèèké. Now, àbájáde ibẹ̀ kọ́ ni ó ní ìtumọ̀ sí mi dàbí alára. N tó touch heart mi ni pé ńbo láyé ń dà, ńbo láyé ń dorí kọ, kí láyé ń dà, kí là ń wá, kí ni ń lé wa, eré kí là ń sá gangan, kí lèrò tí máa ń wá sọ́kàn ọmọ ẹ̀dá? Ọmọ ọdún 15 tá a ti ba yí ẹ̀jẹ̀ láti kékeré, báwo la ṣe fẹ́ kó rí ìgbà tó bá dàgbà? Ọmọ 15 years, wọ́n ti gbé fún different ọkùnrin, oríṣiríṣi ọkùnrin ni wọ́n ti gbé fún, ní mọ̀mẹ́ ẹ̀ ti gbé fún. Bó bá jẹ́ ọmọ lọ́yànṣẹ́ nàbì láàyò fúnra lára ẹ̀ tí ń fìdí pawó, èrè ajẹ́mọ́nù tiẹ̀ ní ọ̀nà méjì ni ó ti jèrè fún, bó tiẹ̀ jẹ́ wípé ọ̀nà kẹta ló léwu jù. Ọ̀nà àkọ́kọ́ tí ó ti jèrè fún ni pé yóò gbádùn yànkẹ́yànkẹ́. Ọ̀nà kejì ni pé yóò tẹ́wọ́ gbowó ara ẹ̀ sápò. Ọ̀nà kẹta tó léwu ń bẹ̀ ni wípé ayé rẹ̀ ti kékeré bà á jẹ́. Ọ̀nà kẹrin tó náà léwu ni pé wọ́n lè take advantage ẹ̀, kí wọ́n lò ó nílòkulò, tàbí kí wọ́n bà ayé ẹ̀ jẹ́ pátápátá, tàbí kí wọ́n lò ó. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. Láìpẹ́ náà ni mò ń wo picture kan, mò ń wo news kan, ọmọdébìnrin kan náà tí wọ́n ń pè ní Precious, ọmọ 23 years, Delta State lélẹ́yìn náà ti ṣẹlẹ̀. Wọ́n lọ wá ọ̀rẹ́kùnrin tó bá pàdé lórí dating website lọ, òkú ẹ̀ ni wọ́n bá lẹ́gbẹ̀ẹ́ títì, ọmọ 23 years. Now, sásọ wípé àwọn tí wọ́n gbé dating website lẹ̀, sásọ pé wọ́n jẹ̀bi ni, àbí àwọn òyìnbó tí wọ́n gbé lẹ̀, ṣé báwọn náà ṣe ń fi gbẹ̀mí àwọn èèyàn nìyẹn? Because ọ̀pọ̀ àwọn tí wọ́n ń pa àwọn èèyàn lábẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tí wọ́n máa ń sọ ni pé àwọn ń dọ́gbọ́n tàn wọ́n láti dating website. Kò sí nǹkan tó burú nínú dating website. Àwọn tó gbé kalẹ̀ gbé kalẹ̀ pẹ̀lú èròǹgbà wípé ẹni tí ń wọ́kọ, ẹni tí ń wáya, orí lè ṣe kí wọ́n pàdé ara wọn bẹ̀. Ọ̀pọ̀ ọkọ àtìyàwó ni wọ́n jọ wà nílé ara wọn lónìí, dating website tí wọ́n ti pàdé, wọ́n dẹ̀ jẹ́ ìyàwó àtọkọ alálùbáríkà fúnra wọn títí dòní. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ rí gẹ́gẹ́ bí advantage, àwọn obìnrin kan gan rí gẹ́gẹ́ bí advantage láti máa loot àwọn ọkùnrin, láti máa extort àwọn ọkùnrin, bíi kí wọ́n bá wọn pàdé ńbẹ̀, kí wọ́n promise wọn pé àwọn wà wọn wá, kí wọ́n ní kán send owó mọ́tò sí wọn. Lẹ́yìn tán bá ti send owó mọ́tò sí wọn, kí wọ́n má rí wọn, kí wọ́n má rí wọn pè, kí wọ́n má rí wọn bá sọ̀rọ̀ mọ́, kí wọ́n block wọn dànù. Ṣùgbọ́n àwọn obìnrin kan náà ń bọ́ sọ́wọ́ àwọn ọkùnrin tí wọ́n ń lò wọ́n láti ṣètùtù ọ̀la, tó jẹ́ pé kíkun ni wọ́n ń kun ẹlòmíì bí ẹran àpáta. So ntáyé dà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lòyìnbó gbé wá tá a ti sọ dojú kejì. So lórí ti Manuela, ìbéèrè tí mo béèrè, ṣe gbàgbé, kí lè ròǹgbà mọ̀mẹ́ ẹ̀? Ọmọ ọdún 15, ṣé mọ̀mẹ́ ẹ̀ tí yá ń retí return náà nìyẹn lórí ọmọ tí ò tí ì tọ́jáde ilé ẹ̀kọ́ girama? Ọmọ yìí sì wà lẹ́sẹ̀ two. Ṣé wọ́n ti yá ń fọkàn sí pé ó yẹ kó máa ṣe fáwọn ẹ̀jẹ̀ náà nu? Sọmọ òkété tí yá dàgbà, ó ti tó láti fún màmá ẹ̀ lọ́mú ẹ̀ mú. Ká máa wo calculation ọ̀pọ̀lọpọ̀ Àwọn obìnrin lónìí, majority wọn náà lọ́mọ obìnrin nílé ẹ̀kọ́ gíga, gàrí lásán wọn ò ní gbé fúngbà tí bá ń lọ iléèwé. Àwọn gangan tó expect pọ̀ yẹ kó máa mú wá fáwọn ọmọ tí ń lọ iléèwé. Adẹ̀fẹ́ kó soríire, afẹ́ kó bójútó wé ẹ̀, afẹ́ kó kàwé, afẹ́ kó ṣàṣeyege, àwa afẹ́ kó wá fi ṣe ọ̀hún, kó wá fi ṣe nǹkan rí ńlé, kó wá fi gbọ́ bùkátà wa, kó wá fi tọ́jú wa tàbí kó fi tọ́jú ara ẹ̀ náà. Ṣùgbọ́n gbà tí ń lọ, àfún lóúnjẹ, àfún lówó upkeep, kò sí nǹkan kan, owó mọ́tò gan-an bóyá tagídí tagídí lè rí gbà. A promise ẹ̀, àsanwó iléèwé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà níléèwé lónìí o, táwọn parent wọn ò mọ iye tán san ní school fees o. Ìgbà tán dẹ̀ sọ fún wọn pé àwọn alá admission, tìdùnnú tìdùnnú wọn jọ fi ṣe. Ọmọ ló kó bójú tó kó bá mú. Àwọn kan máa ní luck tó yẹ pé ó possible kó jẹ́ àwọn ọ̀rẹ́kùnrin wọn tí àwọn bá rí ṣe tàbáwọn ẹgẹ́ tiẹ̀, àwọn ọmọ táwọn náà ń tọwọ́ wọn jí fún yahoo, wọn á máa bá wọn dí àwọn àlàfo kan. Ọ̀rẹ́kùnrin lókùn tí ń gba ojúṣe òbí ọmọ ṣe lásìkò yìí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní effect lọ́jọ́ iwájú lára ọmọ. Kì í jẹ́ kéèyàn lẹ́nu ọ̀rọ̀ àkọ́kọ́ nìyẹn, kì í jẹ́ kó ń jẹ ọmọ ó dùn lẹ́nu èèyàn gan gbà tó bá dọjọ́ alẹ́, because ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá a neglect báyìí, tígbé ayé wọn ò ní túmọ̀ sí wa báyìí, tá a fẹ́ jèrè lára wọn gbà tí ò tí ì tásìkò ká jèrè lára wọn lọ́pọ̀ gbà, ọ̀pọ̀ àwọn òbí bẹ́ẹ̀ máa ń sunkún lórí ọmọ bẹ́ẹ̀ ni. Ìdí ni pé ojúṣe òbí ni láti tọ́mọ, because ojúṣe òun tó mú òbí láti bímọ, ojúṣe òbí ni láti tọ́ ọmọ, láti kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tó yè kooro. Irú ẹ̀kọ́ wo nìyá tó mọ́ ọmọ ọdún 15 lọ fọ́kùnrin lóòótọ́? Because ó jẹ́ nǹkan tó sòyà mí lẹ́nu. Éèjì ọmọ yẹn ló jẹ́ kó kàn mí. Ọmọ ọdún 15, ká ló ti pé 18 years, tọmọ bá ti iye ọdún tó wù kọ́ ọmọ jẹ́ ká tó fà fọkọ, because lérò ń gbà mí ní tí màmá yẹn fọkàn sí pé òun ṣe òun ni pé òun fà fọkọ. Irú ọmọ téèyàn lè fà fọkọ bẹ́ẹ̀, bóyá ó ti ń dètè ẹni yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni yẹn òjò gbọ́ràn ńlé, tàbí torí ẹni yẹn ó ń sun, ó ń lọ sun lé ẹni yẹn, àlekúkú sọ pé wo bí mọ̀ wulẹ̀ yọ alẹ́ nu mọ́, káwọn máa wọ káàkiri mọ́, kí nǹkan mọ̀ ṣẹlẹ̀ sí ọ, mọ̀ kẹ́rù ẹ lọ bẹ̀. Bọ́tẹ́lẹ̀ ò mẹ́ni yìí rí, màmá ẹ̀ ni wọ́n jọ negotiate. Màmá ẹ̀ ló wà rò lọ́kàn wípé the best thing tó ń lè ṣe fọmọ yìí ni pé kó ń lọ fi lọ́kọ ní ìsín. Èèyàn lèèyàn ọmọ jẹ́ o, a lè sọ pé kò rí èèyàn gidi fi fún àbókí lọ́wọ́ fi fún, because àwọn àbókí ń gbà míì wọ́n á máa tọ́jú obìnrin. So màmá ló máa tó rí kó tó fa ọmọ fún un. Now ẹ̀rù ń bọ ọmọ yẹn láti lọ sílé. Níbo ni kó máa gbé? Níbo ni yọ wà? Ẹ fún mi ìṣẹ́jú 2, ẹ jẹ́ n gbìyànjú láti polówó nǹkan tí mo ń ta. God bless you.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrán ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbọ̀gbẹ̀ kan ọ̀gbọ̀gbẹ̀ kan gbogbo wọn gorí ìrókò wọn pariwo ajé tantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ gbẹ́gbẹ́ pé lọ́wọ́ lẹ́nu iṣẹ́ òfẹ́ máa rí tajé ṣe kó sọ̀rọ̀ kó bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́gbọ̀n rẹ̀ bì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ̀ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀-èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣe rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa dùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wálé gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Bóyá tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +23470318 54347. Èyí tí ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bona Farm Ìjẹ̀bú Ìlẹsẹ̀ nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_herbal lórí Instagram. Website wa ní www.oea/herbal.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Lóhùn, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wípé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́.
Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Well, ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ kí n sáré sọ fún yín nípa OEA Herbs and Shrubs Spices, níbi tí ìwúre ọdún ti máa wáyé ní December ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, mo tètè dé mo ráyọ̀ ni o. Irrespective tó wù kéèyàn máa là kọjá, ìdádúró, àìrọ́mọbí, ìdá wàhálà lẹ́nu iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, anything tó wù kéèyàn máa là kọjá, àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ sí èèyàn tó yẹ pé nǹkan kékeré ni yóò jọ́nà àbáyọ. Yorùbá ní igi tá a fojú rí náà ní fọ́ni lójú. Má jẹ́ ń sọ̀rọ̀ jù. Tó bá di December, like I said, gbogbo December tó bá ti fẹ́ ṣètò yìí, èrò máa ń pọ̀ jù. So kó tó di rushing, yóò dáa ká tètè forúkọ lẹ̀ báyìí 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 kó tó di December. Ẹ jẹ́ àjọ nípa àtìpín bẹ́ẹ̀. Ẹ ti gbọ́ àdírẹ́sì ibi tó ti máa wáyé. Now, ẹ pè nọ́mbà yìí: +234 915 957 9685, +234 915 957 9685. Well, lórí ọ̀rọ̀ ti Emmanuela, mo mọ̀ wípé àwọn human rights wọ́n á gbé ìgbésẹ̀ tó tọ́ àtẹ́lẹ́ tó tọ̀nà, ṣùgbọ́n tá a bá fi irú ẹ̀ lọ fúnjọba náà, kò tí ì burú jù. That is, tá a bá report case fáwọn ọlọ́pàá, kí wọ́n wà wíwà, kí wọ́n question woman yẹn. Àwọn human rights náà lè question woman yẹn. Kí ni wọ́n fẹ́ ṣe nítorí ọmọ yìí? Àṣà lè mọ́ ọmọ kúrò lábẹ́ òbí at the age of 15. Wọ́n gbọ́dọ̀ máa monitor ẹ̀, wọ́n gbọ́dọ̀ kìlọ̀ fún màmá ẹ̀, wọ́n gbọ́dọ̀ fi màmá ẹ̀ under surveillance. Àwọn ní láti invite bàbá ẹ̀ Kennedy. Bùkátà wo ni bàbá ń gbé lórí ọmọ yìí? Ipa wo ni bàbá ń kó lórí ẹ̀? Ṣé bàbá yìí care nípa ẹ̀? Because ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí kò bá ti sí ọkùnrin àti obìnrin papọ̀, mo ti sọ lọ́pọ̀ ìgbà pé àwọn ọmọ nìyá máa ń jẹ́ jù, àwọn ọmọ ní kíní máa ń reflect lára wọn jù. Bàbá lè live fine, ìyá lè live fine, àwọn ọmọ ń kọ́? Àwọn ọmọ wọ̀nyí nílò ìtọ́jú òbí méjèèjì, ṣùgbọ́n fún dìkà àbí méjì, ó lè má possible bẹ́ẹ̀. But still, ìyẹn sọ wípé ká neglect àwọn ọmọ yìí, because àwa gangan làwòkọ́ṣe wọn, àwa ni jígí tí wọ́n ń wò, àwa ni movie tí wọ́n ń wò, because kámẹ́rà làwọn ọmọ wa. Gbogbo nǹkan tá à ń ṣe, wọ́n record ẹ̀, wọ́n máa play ẹ̀ lọ́jọ́ kan bíi movie. Mò ń bẹ gbogbo àwa tá a jẹ́ òbí, Tá a pera wa lábíamọ, ẹ jẹ́ á mú ọ̀rọ̀ àwọn ọmọ wa ní bàbàrà. Ẹ má jẹ́ àfọwọ́ yọ̀bọ́ kẹ́mu. Àṣà alágẹmọ ti bímọ ẹ̀dán àìmọ́jókòó sọ́wọ́ ọmọ alágẹmọ kì í ṣe àṣà tó dáa o. Mo ti bímọ, mo ti bí ọ̀nà àrà tó bá wọ̀ ẹ́ kó fẹ́rẹ̀ dá, àrà yóò bù kán fẹ́ra wọn dá, yóò lò kọ́ wa nú. Orò tó gbéyàwó lè mọ́mù yóò gbó kọ́ lè mọ́mù mọ́. Bàbá pèrè ajá, dandan ní ká pèrè ìkòkò. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Ọlọ́run bá wa tọ́jú àwọn ọmọ wa o. Àní gbèrè ìtìjú lágbára Ọlọ́run. Àní gba ìdálẹ́bi lórí àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Bí orin kan tá a máa ń kọ́ ńgbà tá a wà ń kékeré: má jẹ́ ń jẹ̀bi láyé, má jẹ́ ń jẹ̀bi, má jẹ́ ń jẹ̀bi láyé, má jẹ́ ń jẹ̀bi lórí ọmọ tó fún mi o, tó fi ṣìkẹ́ mi nílé ayé. Ẹlẹ́dàá mi, mo ń bẹ̀ ọ́ o, má jẹ́ ń jẹ̀bi lórí wọn. Mo fẹ́ sọ́tàn ọmọ kan fún wa o, Ìgbẹ̀yìn Láàárọ̀ lórúkọ rẹ̀ ń jẹ́. Mo fẹ́ sọ̀tàn ọmọ kan fún wa o, Ìgbẹ̀yìn Láàárọ̀ lórúkọ rẹ̀ ń jẹ́. Látọjọ́ tọmọ yìí ti gbọ́njú tó ti dàgbà o, iṣẹ́ olè jíjà ní bàbá ẹ̀ fi lé e lọ́wọ́. Látọjọ́ tọmọ yìí ti gbọ́njú tó ti dàgbà o, iṣẹ́ olè jíjà ní màmá ẹ̀ fi lé e lọ́wọ́. Nínú ilé wọn àti ládùúgbò wọn, owó olówó kò gbọ́dọ̀ balẹ̀ o, aṣọ aláṣọ kò gbọ́dọ̀ balẹ̀ o, ìkòkò ọbẹ̀ kò gbọ́dọ̀ balẹ̀. Ọmọ ìyá kì í mọ́lẹ̀ á gbé lọ sínú ilé. Ńgbà tó bá dénú ilé, màmá ẹ̀ á fò sókè, ayàyọ̀ ńlá á tún fọwọ́ ra á lórí. Ńgbà tó dọ́jọ́ kan, ọmọ yìí lọ sọ́jà ńbi wọ́n ti ń taṣọ, ó lọ gbé wọn lásọ, lọ́lọ́pàá bá mú, ó di ilé ẹjọ́. Adájọ́ ló ní láti lọ sẹ́wọ̀n 20 ọdún. Ọmọ yìí ni mo ti gbọ́, mo ti gbà o, ṣùgbọ́n kí n tó máa lọ, mo fẹ́ bá màmá mi sọ̀rọ̀, ọ̀rọ̀ àtàtà, ọ̀rọ̀ tó ṣe kókó. Pẹ̀lú omijé lójú ni màmá fi ń bọ̀, pẹ̀lú omijé lójú ni màmá fi ń bọ̀. Ó gbẹ́nu sí létí, ó fẹ́ bá sọ̀rọ̀, ó gé màmá létí, ariwo ta, òkìkí kan dọjà. Ọmọ ní ẹ má ṣe pariwo, ṣebí láti kékeré ni mo ti ń ṣiṣẹ́ ibi, ǹbí láti kékeré ni mo ti ń gbé wiri. Màmá kò sọ fún mi tí ló ń fò sókè tó ń fọwọ́ ra mi lórí. Èmi ò mọ̀ pọ́n tí yóò dání, bí mo bá mọ̀ ǹbá ti jáwọ́ níbẹ̀. Èmi yóò mọ̀, èmi yóò mọ̀ pọ́n tí yóò dání, bí mo bá mọ̀ ǹbá ti jáwọ́ níbẹ̀. Ló jẹ́ ń pé má jẹ́ ń jẹ̀bi láyé, má jẹ́ ń jẹ̀bi lórí ọmọ tó fún mi o, tó fi ṣìkẹ́ mi nílé ayé. Ẹlẹ́dàá mi, mo ń bẹ̀ ọ́ o, má jẹ́ ń jẹ̀bi lórí wọn. Ìgbà tá a wà ní kékeré láti máa ń gbọ́ orin yẹn, ó máa ń jẹ́ àkọmọ̀nà fún wa. So gbogbo àwọn òbí, Ọlọ́run ní jẹ́ kó ọmọ wa ó gé alẹ́ tí jẹ lẹ́yìn wa ọ̀la. Well, àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ jẹ́ kí n tún kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí kí n dẹ̀ mọ́ fàsìkò ìran yín létí nípa ti FM radio project mi, níbi tí mo ti ní mo nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn rẹpẹtẹ. Èèyàn 500 mo pè tẹ́lẹ̀, ṣùgbọ́n tó bá jù bẹ́ẹ̀ lọ, ǹwọ̀n máì tó lè fún mi ní ₦100,000 or more than, or more than. Mo nígbàgbọ́ wípé Ọlọ́run bùkún gbogbo wa, Ọlọ́run dìde fún àìní gbogbo wa lágbára Ọlọ́run. Bọ́lọ́run bá fi sí lọ́kàn láti kún mi lọ́wọ́ lórí FM radio station mi, ẹ má gbàgbé wípé ẹnìkan kì í dá ṣètò lórí rédíò. Dandan ni kí n láwọn èèyàn tí yóò ṣiṣẹ́, tí ó láǹfààní láti lo ẹ̀bùn tí wọ́n náà ń bẹ̀. Bọ́lọ́run bá kà yín mọ́ àwọn tí yóò bá mi, yóò kún mi lọ́wọ́ láti darapọ̀ mọ́ mi láti mú àlá mi ṣẹ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún yín ní account number tẹ́ máa bá mi drop ẹ̀ sí: +2349048519362, +2349048519362. Bó bá jẹ́ account number mi lẹ fẹ́, ẹ má wàá bínú tẹ́ bá fi nǹkan sí àkáǹtì mi. Ẹ gbìyànjú láti bá mi sọ̀rọ̀ lórí WhatsApp náà. Mo fẹ́ kí ó lákọsílẹ̀. Anybody tó bá nawọ́ sí mi, mo fẹ́ kórúkọ wọn wà nínú àkọsílẹ̀. Bí n kò bá sọ lónìí, torí ọjọ́ ọ̀la. Bẹ́ẹ̀ ni, account number mi lélẹ́yìí, Polaris Bank ni, Polaris Bank, 4091899393, 899393. Ó kọ́ tó wà ń bẹ̀, Awikonko TV and Advertising Company Limited, Awikonko TV and Advertising Company Limited. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Lẹ́ẹ̀kan sí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp tẹ́ bá lọ́rọ̀ pàtàkì láti bá mi sọ, +2349048519362, +2349048519362. Lágbára Ọlọ́run, àtẹ̀mí àtẹ̀yìn àní jẹ̀bi lórí àwọn ọmọ wa. Wọ́n yàn, wọ́n yànjú, àkùkọ wọn kọ́ lágbà, àṣà yóò ní gbé wọn lóró mọ́. Ẹ ṣé púpọ̀.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.